Ẹ kojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Inú mi dùn láti bá wa sọ̀rọ̀ Ọlọ́run ní wákàtí ọ̀wọ̀ yìí. À ń ṣe ìkọ́ni lórí Bíbélì fún 100 ọjọ́. Oríṣiríṣi àwọn àkòrí ẹ̀kọ́ ni a ó máa ṣe àgbéyẹ̀wò wọn nínú àwọn ẹ̀kọ́ wa tá a máa ṣe. Ṣùgbọ́n àkòrí ẹ̀kọ́ kìíní tá a kọ́kọ́ fi bẹ̀rẹ̀, ó ní ṣíṣe ìtumọ̀ Bíbélì. Nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n ń pè ní hermeneutics. Ìyẹn ni pé tí èèyàn bá mú ẹsẹ̀ Bíbélì tàbí abala Bíbélì, kí ni àwọn ìlànà téèyàn ó lò tí ó jẹ́ kéèyàn ṣe ìtumọ̀ rẹ̀ ní ọ̀nà tó jẹ́ wípé ó bá ìfẹ́ Ọlọ́run mu, tó sì bá ìdí ẹ̀ tá a fi kọ àwọn nǹkan yẹn sílẹ̀, tí ì ṣe wípé bóyá a kàn máa lo nǹkan tó wà lọ́kàn wa láti ṣàlàyé ẹsẹ̀ Bíbélì yẹn. Ó níbi tá a bá ẹ̀kọ́ yìí dé, ṣùgbọ́n ká tó tẹ̀síwájú níbi tí a bá ẹ̀kọ́ yìí dé, nǹkan méjì wà tó jẹ́ wípé àwọn èèyàn máa ń rò pé bákan náà méjèèjì, tó sì jẹ́ wípé wọ́n yàtọ̀ síra dáadáa. Èkínní ó ní pé èèyàn ṣe àlàyé Bíbélì, ó ṣe àlàyé Bíbélì. Èkejì ó ní pé ó fi Bíbélì ṣe àtìlẹ́yìn nǹkan tó ń sọ. Ṣe rí nǹkan méjèèjì yìí kì í ṣe bákan náà. Èyí èwo ló tọ́nu méjèèjì? Eléyìí ló tọ́. Ṣe rí eléyìí ń tiẹ̀, eléyìí kò tọ́ rárá. Kí wá ní ìyàtọ̀ nu méjèèjì? Tí n bá mú abala Bíbélì, ibi kíkà, passage, ibi kíkà kan ní ìsìn, tí mo kà á, tí mo sì wo ti fún tẹ̀dọ̀ nǹkan tí wọ́n ń sọ níbẹ̀, nǹkan tó túmọ̀ sí àwọn tí wọ́n kọ sí nígbà yẹn, nǹkan tó túmọ̀ sí àwọn, ẹ gbọ́ nǹkan tí mo sọ dáadáa o, nǹkan tí ẹsẹ̀ Bíbélì tàbí gbólóhùn tí mò ń ṣàgbéyẹ̀wò rẹ̀ nínú Bíbélì, nǹkan tó túmọ̀ sí àwọn tí wọ́n kọ sí nígbà yẹn, ìlú ń jẹ́ pé mò ń ṣe àlàyé Bíbélì ní ọ̀nà tó tọ́. Nítorí pé nǹkan tí wọ́n bá kọ sílẹ̀ nínú Bíbélì kò gbọ́dọ̀ ní ìtumọ̀ sí mi tó yàtọ̀ sí irú ìtumọ̀ tó ní sí àwọn tí wọ́n kọ sí nígbà yẹn. Tó bá ti di wípé ìtumọ̀ rẹ̀ sí mi ó ti yàtọ̀, kí ni nǹkan tó túmọ̀ sí? Ó túmọ̀ sí wípé ẹni tó kọ nǹkan yẹn sílẹ̀, tẹ́mi Ọlọ́run fún ní ìṣípayá láti kọ nǹkan yẹn sílẹ̀, kì í ṣe nǹkan tó ní lọ́kàn ní ìtumọ̀ tí mò ń rí ń bẹ̀ nìyẹn. A jẹ́ wípé mò ń ṣe àṣìtúmọ̀ nǹkan tó kọ sílẹ̀ nìyẹn. Nítorí náà mo gbọ́dọ̀ fi ara mi, tí bá fẹ́ kí ọ̀rọ̀ yẹn ó yé mi, gbọ́dọ̀ fi ara mi sí ipò ẹni tí wọ́n kọ sí nígbà yẹn. A jẹ́ wípé mo gbọ́dọ̀ mọ ipò tí ẹni yẹn wà, mo gbọ́dọ̀ mọ nǹkan tó ń lọ nígbà yẹn, mo gbọ́dọ̀ mọ bí wọ́n ṣe máa ń rírú nǹkan bẹ́ẹ̀ nígbà yẹn. Gbogbo àwọn nǹkan yẹn sì lélẹ́yìí yóò wà nínú nǹkan tí mò ń kà yẹn tàbí á rí níbòmíì nínú Bíbélì. Ló ń jẹ́ wípé mò ń ṣe àlàyé Bíbélì. Ṣùgbọ́n nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ wa máa ń ṣe ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àìṣàlàyé Bíbélì. A máa ń fi Bíbélì ṣe àtìlẹ́yìn nǹkan tá a fẹ́ sọ ni. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ẹ̀rí oníwàásù tó jẹ́ pé ó ti ní nǹkan tó wà lọ́kàn ẹ̀ tó fẹ́ sọ, ṣùgbọ́n yóò wá máa wá àwọn ẹsẹ̀ Bíbélì tí ó gbé nǹkan yẹn lẹ́yìn, tí ó sì fi ṣàtìlẹ́yìn fún nǹkan tí ó fẹ́ sọ. Ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé inú èdè Gẹ̀ẹ́sì ẹ̀rí pé wọ́n sọ pé wọ́n á ní ó fi Bíbélì back ẹ̀ up, ó fi back ẹ̀ up. Ní ìdí ẹ̀ ni pé nǹkan kan ti wà tó fẹ́ sọ, ó wá fi Bíbélì ṣe àtìlẹ́yìn fún. Ṣé ẹ sì mọ̀ wípé tẹ̀yin ó bá ṣe àṣìtúmọ̀ Bíbélì, bó ṣe máa ń ṣẹlẹ̀ ni pé kò sí nǹkan kan tó jẹ́ wípé ẹni lọ́kàn tẹ́ ẹ fẹ́ sọ fáwọn èèyàn tẹ́ ẹ̀ ní rẹ́sẹ̀ Bíbélì tẹ́ ẹ fi ṣàtìlẹ́yìn fún, tó ẹ pẹ́ fẹ́ máa fi ṣàtìlẹ́yìn. Nítorí náà láti lo ẹsẹ̀ Bíbélì láti ṣàtìlẹ́yìn, láti back ẹ̀ up, àṣìlò Bíbélì ni. Kí ni ọ̀nà tí a fi ń lo Bíbélì ní ọ̀nà tó tọ́? Òun ni pé nǹkan tán bá kọ síbẹ̀ gangan la ṣàlàyé. Nítorí náà àti ní nǹkan kan lọ́kàn nígbà tá a bá ń kà, kò sí èrò ọkàn kankan tá a sọ pé nǹkan tí mo gbàgbọ́ lélẹ̀, nítorí náà màá wá ka nǹkan tí mo gbàgbọ́ wọ inú nǹkan yẹn. Rárá, nǹkan tí Bíbélì bá ti sọ òun la gbàgbọ́, láì ṣe pé a lọ mú ẹsẹ̀ kan bí Mú ẹsẹ̀ kan nítọ̀hún àti káàkiri káàkiri láti máa sọ wípé a fẹ́ ṣàtìlẹ́yìn fún un. Ẹ jẹ́ ń fún wa lápẹẹrẹ, torí pé tá a bá lo àpẹẹrẹ, nǹkan tí mò ń sọ yìí yóò lè yé wa dáadáa tá a bá lo àpẹẹrẹ. Ẹ já wo ìwé Deuteronomy, ìwé Deuteronomy, ẹ já wo ẹsẹ̀ 18, ìyẹn ẹsẹ̀ 18. Ó ní pé ṣùgbọ́n kí ìwọ kí ó rántí Olúwa Ọlọ́run rẹ, nítorí pé òun ni ó fún ọ ní agbára láti lé ọrọ̀, kí òun kí ó lè fi ìdí májẹ̀mú rẹ̀ tí ó búra fún àwọn bàbá rẹ kalẹ̀ bí ó ti rí lí òní yìí. A ó rí i pé ńgbà míì wà tó yẹ pé tí àwọn èèyàn bá fẹ́ sọ̀rọ̀ nípa ẹsẹ̀ yìí, pàápàá jùlọ tó bá fẹ́ sọ fún wa wípé ìfẹ́ Ọlọ́run ni láti fún wa ní ọrọ̀, láti sọ gbogbo wa dọlọ́rọ̀, ẹni tó bá ń sin Ọlọ́run kò gbọ́dọ̀ kúṣẹ̀ẹ́ tàbí ebi ò gbọ́dọ̀ pa á. Ẹ má sì mí gbọ́. Ìfẹ́ Ọlọ́run ni láti pèsè fún wa. Ìfẹ́ Ọlọ́run ni láti pèsè fún wa. Torí pé àríbì kankan nínú iṣẹ́ ìránṣẹ́ Jésù tó yẹ pé Jésù sọ yìí pé tó wá bá ọmọ ẹ̀yìn ẹ̀ sọ̀rọ̀ tó sọ pé sẹ́rí bẹ́ẹ̀ ṣe bí mo ṣe wà yìí, kò sí nǹkan kan lọ́wọ́ mi o, ebi ń pa ségè sí mi lára, ebi tí ń pa mí tipẹ́, ìlú lé. Àríbì kankan tí Jésù ti ṣe bẹ́ẹ̀. Nítorí náà a rí i pé ìfẹ́ Ọlọ́run ni láti pèsè fún àìní wa, kò sí àríyànjiyàn nínú yẹn. Nítorí náà kì í ṣe nǹkan tí mò ń sọ nìyẹn. Nǹkan tí mò ń sọ ni àwọn tó jẹ́ pé ọ̀rọ̀ bí ọ̀rọ̀ bí ọ̀rọ̀ tí wọ́n ń pè ní prosperity preaching, ọ̀rọ̀ bí ọ̀rọ̀ bí ọ̀rọ̀ ní nǹkan tó wà nínú ìwàásù wọn, tó yẹ pé gbogbo tiwọn ò ju bí owó bí ọrọ̀ lọ. Gbogbo àdúrà wọn, ìkọ́ni wọn, ìwàásù wọn, iṣẹ́ ìránṣẹ́ wọn, nǹkan tó dálé lórí nìyẹn. Irú àwọn bẹ́ẹ̀ ni mò ń sọ wípé wọ́n máa ń lo àwọn ẹsẹ̀ Bíbélì yìí tó sì jẹ́ wípé àṣìlò ni wọ́n fi ń lò. Bóun náà ṣe máa ń lò, wọ́n á sọ wípé Bíbélì sọ pé òun ni ó fún ọ ní agbára láti ní ọrọ̀. He gives you power to make wealth. Wípé òun ló fún ọ ní agbára láti ní ọrọ̀. Ṣùgbọ́n ṣé ìdí ẹ̀ tí Mósè tó fi kọ nǹkan yẹn sílẹ̀ nìyẹn? Ṣé ẹ rántí pé nígbà tí mò ń sọ nípa àṣìlò Bíbélì wípé èèyàn ń lo Bíbélì láti back nǹkan up, a máa ń wò pé kí ni nǹkan tí wọ́n ń sọ níbẹ̀, ẹni tó ń sọ̀rọ̀, kí ni ìdí ẹ̀ tó fi ń sọ nǹkan yẹn, kí ló sọ débẹ̀? Tá a bá kà dáadáa, tá a bá ka gbogbo ẹsẹ̀ yẹn, pàápàá jùlọ tá a bá kà láti ẹsẹ̀ 1 sí dé ẹsẹ̀ 20, ó fi hàn wá, ó jẹ́ ká mọ̀ wípé Mósè, kí wọ́n tó lọ sílẹ̀ ìlérí, káwọn ọmọ Ísírẹ́lì tó lọ sílẹ̀ ìlérí, ó ń gbà wọ́n níyànjú ni. Ó ń sọ fún wọn wípé tẹ́ ẹ bá débẹ̀, ẹ má ṣe gbàgbé Ọlọ́run yín. Nǹkan tó ń sọ fún wọn gangan nìyẹn. Ó ní wípé ọ̀nà bẹ́ẹ̀ sì ní gbàgbé Ọlọ́run yín, ó ní pé kẹ́ ẹ máa rántí wípé bẹ́ẹ̀ ṣe ní ọrọ̀ nílẹ̀ yìí o, òun ló fún yín lágbára láti ní kinní yẹn. Nítorí náà ó fẹ́ kí wọ́n ó jẹ́ olóòótọ́. Nǹkan tó ń lọ ńbẹ̀ yẹn, ó ní láti jẹ́ olóòótọ́ sí nǹkan tí Ọlọ́run bá fi léèyàn lọ́wọ́. Ẹ̀kọ́ tó ṣe pàtàkì jù ńbẹ̀ nìyẹn, nítorí pé nǹkan tí Mósè ń sọ fún wọn nìyẹn. Kì í ṣe pé Mósè ń fún wọn ní fọ́múlà wípé tẹ́ ẹ bá fẹ́ di ọlọ́rọ̀ o, nǹkan tí ẹ gbọ́dọ̀ ní lọ́kàn, tẹ́ ẹ gbọ́dọ̀ mọ gbàdúrà ni pé kẹ́ ẹ máa rán Ọlọ́run létí pé òun wípé ọ̀rọ̀ rẹ ló sọ wípé ìwọ ló fún wa ní agbára láti di ọlọ́rọ̀. A mọ̀ pé kì í ṣe nǹkan tó ń lọ ńbẹ̀ yẹn nìyẹn. Nǹkan tó ń lọ níbẹ̀ yẹn, nǹkan tá a kà débẹ̀ ẹjẹ́ àkà, ó ní kí ìwọ kí ó rántí Olúwa Ọlọ́run rẹ. Ẹ wo nǹkan tó fi bẹ̀rẹ̀. Kí ìwọ kí ó ṣe kí ni? Kí o rántí Olúwa Ọlọ́run rẹ, nítorí òun lè ó fún ọ ní agbára láti lọ́rọ̀. Nítorí náà nǹkan tó jẹ́ kókó ẹsẹ̀ yẹn, òun ni láti rántí Olúwa Ọlọ́run wọn. Ìyẹn ni pé kí wọ́n ó lè jẹ́ olóòótọ́ sí, kí wọ́n má bàa gbàgbé ìlérí rẹ̀. Nǹkan tó ṣe pàtàkì jù ń bẹ nìyẹn. Jésù á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ á tún wo ẹsẹ̀ míì. Ẹ jẹ́ á lọ sínú ìwé Kọ́ríńtì kejì. Ìwé Kọ́ríńtì kejì, orí 8, ẹsẹ̀ 9. Ẹ̀yin mọ oore ọ̀fẹ́ Olúwa wa Jésù Kristi pé bí òun tilẹ̀ ti jẹ́ ọlọ́rọ̀ rí, ṣùgbọ́n nítorí yín ó di tálákà, kí a lè sọ yín di ọlọ́rọ̀ nípa àìní rẹ̀.
Níbẹ̀ yẹn ó sọ wípé Jésù ó jẹ́ kí ni o, ó di ọlọ́rọ̀. Ó ní Jésù jẹ́ ọlọ́rọ̀. Ọlọ́rọ̀, ọlọ́rọ̀ ó túmọ̀ sí ẹni tó ní, nínú èdè Gẹ̀ẹ́sì, rich, ẹni tó lówó, tó lówó bíi ṣẹ̀kẹ̀rẹ̀. Wípé Jésù jẹ́ ọlọ́rọ̀. Ó wá sọ wípé Jésù yìí, Jésù wípé ṣe é mọ̀ pọ̀ lọ́rọ̀ ni o. Ó ní Jésù yìí ó di tálákà. Nǹkan tẹ́sẹ̀ yẹn sọ fún wa nìyẹn, àbí nǹkan tó sọ fún wa nìyẹn. Ìwé Kọ́ríńtì kejì orí 8 ẹsẹ̀ 9, ẹ jẹ́ n tún kà. Ó ní nítorí ẹ̀yin mọ oore ọ̀fẹ́ Olúwa wa Jésù Kristi pé bí òun tilẹ̀ jẹ́ ọlọ́rọ̀ rí, ó ní pé Jésù jẹ́ ọlọ́rọ̀, ó sọ wípé òun di tálákà nítorí yín, ìyẹn nítorí wa, wípé ó ṣe kí ni o, ó di tálákà. Ó wá sọ wípé kí a lè sọ yín di ọlọ́rọ̀ nípa àìní rẹ̀. Nítorí náà, kí ni nǹkan tó ń sọ? Ìgbà wo ni Jésù jẹ́ ọlọ́rọ̀? Torí pé tá a bá ka inú àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin, lóòótọ́ a sọ wípé kò sígbà kan tó yẹ pé Ọlọ́run ò pèsè fún àìní rẹ̀, àbí? Ṣùgbọ́n nínú àwọn ìhìnrere Matthew, Mark, Luke àti Johannu, ǹjẹ́ a rí ibì kankan tí wọ́n ti sọ wípé Jésù ó lówó gidi gan ni o, ẹ má fi ṣeré o, ó lówó ju Dangote lọ? Àríbì kankan nínú ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin. Ibi tí wọ́n ti bí gan, bó ṣe dàgbà sókè, bí ó ṣe lọ lé àwọn ènìyàn tó jẹ́ pé wọ́n gbóúnjẹ síwájú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó fi hàn wáyé pé lóòótọ́ kò sí aláìní, ṣùgbọ́n àríbì kankan tó fi hàn wáyé pé ó jẹ́ ọlọ́rọ̀. Kí wàá ní díẹ̀ tí Paul fi ń sọ eléyìí wípé ṣé wọ́n mọ̀ pé Jésù jẹ́ ọlọ́rọ̀? Ẹ̀já fìyẹn sápá kan. Ká tún wo tálákà. Ìgbà wo ni Jésù jẹ́ tálákà? Sáàríbì kankan tí ó ti sọ wípé in fact mi ò ní owó láti gbà, gẹ́gẹ́ mo sọ, àríbì kankan tí Jésù Kristi tí Bíbélì ti sọ fún wa nínú àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin pé ó jẹ́ tálákà. A jẹ́ pé nǹkan tí Paul ń sọ, ó ń sọ nípa bí Jésù Kristi bó ṣe jìyà, bó ṣe jẹ́ wípé ó wà nípò ọlá, ipò ògo tẹ́lẹ̀, ṣùgbọ́n tó rẹ ara rẹ̀ sílẹ̀ tó jìyà nítorí wa. Nítorí náà ọlọ́rọ̀, bó ṣe ọ̀rọ̀ tó lò gẹ́gẹ́ fún ọlọ́rọ̀ àti tálákà, ó ní í ṣe pẹ̀lú nípa ti ẹ̀mí. Ó ń ṣàlàyé nípa ìjìyà Jésù àti ikú rẹ̀ fún wa. Nǹkan kan náà tó sọ nínú ìwé Fílípì, nínú ẹ̀písẹ́lì rẹ̀ sí Fílípì ní orí 2 náà nìyẹn. Nígbà tó ń sọ nípa bí Jésù Kristi kò sí kà á sí ìwọra láti bá Ọlọ́run dọ́gba, ṣùgbọ́n bó ṣe rẹ ara rẹ̀ sílẹ̀ títí dé ojú orí ogi àgbélébùú tó kú fún wa. Lẹ́yìn ìgbà yẹn ó sọ pé Ọlọ́run sì ti gbé e ga. Ṣùgbọ́n ó ń sọ fún wa wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ipò ògo, ipò ọlá nípa ti ẹ̀mí ni Jésù wà. Ṣùgbọ́n nígbà tí ó kúrò ní ipò yẹn nítorí wa, tó gba ipò wa, ìgbà yẹn ló ti kíni, ló di tálákà. Torí pé àwa la jẹ́ tálákà nípa ti ẹ̀mí, àwa ni àní nǹkan, àwa la jẹ́ ẹni tó pàdánù nípa ti ẹ̀mí, ṣùgbọ́n ó gba ipò wa. Nǹkan tí Paul ń sọ níbẹ̀ yẹn nìyẹn. Nítorí náà mo fún wa ní àpẹẹrẹ méjì ní báyìí bí àwọn èèyàn tó jẹ́ wípé nǹkan tí wọ́n bá ní lọ́kàn ni wọ́n máa ń kà wọ inú ẹsẹ̀ Bíbélì tàbí abala Bíbélì, tó jẹ́ wípé kì í ṣe pé wọ́n ń ṣàlàyé Bíbélì. Ẹ̀yin náà lè lọ sínú comment kẹ́ ẹ lọ fi àwọn irú àwọn àpẹẹrẹ ẹsẹ̀ mìíràn bẹ́ẹ̀ tó jẹ́ wípé a máa ń ṣìkà, máa ń ṣe àṣìkà rẹ̀ tàbí a máa ń lò láti ṣe àtìlẹ́yìn nǹkan tá a fẹ́ sọ, ṣùgbọ́n tó jẹ́ wípé ọ̀tọ̀ ni nǹkan tí irú ẹsẹ̀ bẹ́ẹ̀ ń sọ. Mo fẹ́ kí ẹ ṣe bẹ́ẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Nítorí náà ká tó tẹ̀síwájú ní báyìí, a fẹ́ tẹ̀síwájú níbi tí a fi ẹ̀kọ́ yìí tì sí tẹ́lẹ̀. Tẹ́ ẹ bá rántí wípé ẹ̀yin tẹ́ bá ti ń gbọ́ ẹ̀kọ́ yìí, ara nǹkan tí mo ti ń bá wa sọ nígbà tá a ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí tó ṣe pàtàkì jù, òun ni wípé Bíbélì ó dá lórí Kristi. Ìyẹn ni pé Bíbélì sọ nípa Kristi, nípa Kristi. Tí wọ́n bá sọ wípé ta lẹni tó ṣe pàtàkì jù nínú Bíbélì, Kristi ni. Ṣùgbọ́n ó ní díẹ̀ tá a fi máa ń sọ bẹ́ẹ̀. Ẹja ṣàlàyé ẹ̀. Nítorí náà a sọ pé Bíbélì ṣe kí ni? Bíbélì, mi ò fẹ́ràn ilé ìlọ títí, ẹ jẹ́ ń lo ìmíì tí a ó tẹ́ra ìrì dáadáa. Bíbélì, a sọ pé ó dá, Bíbélì dá lórí Kristi. Bíbélì dá lórí Kristi. A ṣàlàyé nǹkan tó túmọ̀ sí. Nínú èdè Gẹ̀ẹ́sì, wọ́n á ní Bíbélì, wọ́n á ní Bible is what? Christocentric. Ìyẹn ni pé Bíbélì dá lórí Kristi. Ara nǹkan téèyàn gbọ́dọ̀ mọ̀ ni ẹni tó bá jẹ́ akẹ́kọ̀ọ́ Bíbélì tí ó sì fẹ́ fi ojú tí Ọlọ́run fẹ́ ká fi wo Bíbélì tó fẹ́ fi wò ó, tí ò fẹ́ ṣe àsìtúmọ̀ Bíbélì. Ara nǹkan téèyàn gbọ́dọ̀ mọ̀ ò ní pé Bíbélì ó ṣe kí ni o, ó dá lórí Kristi. Ìyẹn ni pé ẹni tó ṣe pàtàkì jù nínú Bíbélì ò ní Jésù Kristi. Tá bá sọ pé Bíbélì dá lórí Kristi, a tún sọ fún wa wípé oríṣiríṣi nǹkan la máa rí nínú májẹ̀mú láéláé tó jẹ́ wípé wọn ò ní dárúkọ Kristi ńbẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n ní í ṣe pẹ̀lú rẹ̀. Nítorí náà, kí ni àwọn nǹkan tí a rí nípa Kristi nínú Bíbélì? A rí nípa bíbí rẹ̀, àbí bíbí rẹ̀ bí wọ́n ṣe bí. A rí nípa ìgbésí ayé rẹ̀, ìgbésí ayé rẹ̀, tàbí ẹ má jẹ́ kí n sọ pé bíbí rẹ̀. A rí nípa bí ó ṣe di ènìyàn, bí ó ṣe di ènìyàn, ìyẹn ni pé tó wá sáàrin wa láti wá gbé láàrin wa, bí ó ṣe di ènìyàn. A rí nípa ìgbésí ayé rẹ̀, a rí nípa ìjìyà àti ikú rẹ̀, àti ikú rẹ̀, àti àìṣelógo rẹ̀, ìṣelógo rẹ̀. Nínú èdè Gẹ̀ẹ́sì a pè ní glorification. Nítorí náà, tá a bá ka májẹ̀mú láéláé, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a rí nínú májẹ̀mú láéláé tá a pè ní ìwé mímọ́, ó ní í ṣe pẹ̀lú àwọn nǹkan wọ̀nyí, ṣùgbọ́n ní ọ̀nà tó jẹ́ wípé wọ́n sọ ní sòòṣe wípé nǹkan báyìí là ń sọ. Nítorí náà, a rí àwọn ẹsẹ̀ Bíbélì nínú májẹ̀mú láéláé tó jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú nǹkan tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́ fún wọn nígbà yẹn. A sì rí àwọn tó jẹ́ wípé nígbà tí a bá wo nǹkan tí májẹ̀mú titun tó sọ nípa wọn, a rí pé ìtumọ̀ wọn ó kọjá nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nígbà yẹn. Ẹ já wo àpẹẹrẹ. Àpẹẹrẹ òun ni ẹ já lọ sí ìwé Genesis, ìwé Genesis orí 22, Genesis orí 22, ẹ já wo ẹsẹ̀ 7. Ó ní Ísáàkì sì sọ fún Ábúráhámù bàbá rẹ̀, ó sì wí pé, bàbá mi. Òun sì wí pé, èmi nìyí, ọmọ mi. Òun sì wí pé, wo iná òun igi, ṣùgbọ́n níbo ni ọ̀dọ́ àgùntàn ẹbọ sísun náà gbé wà? Ábúráhámù sì wí pé, ọmọ mi, Ọlọ́run tìkára rẹ̀ ni yóò pèsè ọ̀dọ́ àgùntàn fún ẹbọ sísun. Bẹ́ẹ̀ lé àwọn méjèèjì jùmọ̀ ń lọ. Nítorí náà, nǹkan tí ó ṣẹlẹ̀ ń bí báyìí tí Ábúráhámù sọ fún ọmọ rẹ̀ wípé ó ní Ọlọ́run ó pèsè ọ̀dọ́ àgùntàn fún ẹbọ sísun, nǹkan tí ó sọ fún ọmọ rẹ̀ nìyẹn. Ǹjẹ́ Ọlọ́run pèsè àbí ò pèsè nígbà yẹn? Bẹ́ẹ̀ ni Ọlọ́run pèsè. Nítorí náà, a lè sọ wípé ìpèsè tọ́lọ́run pèsè ọ̀dọ́ àgùntàn fún wọn níbẹ̀ yẹn, níbi tí wọ́n wà lórí òkè tí wọ́n ti lọ ṣe ìrúbọ yẹn, a lè sọ pé ó ní ìmúṣẹ nǹkan tí Ábúráhámù sọ wípé Ọlọ́run yóò pèsè ọ̀dọ́ àgùntàn. Ṣùgbọ́n ìtumọ̀ yẹn tàbí ìmúṣẹ nǹkan yẹn ó ní í ṣe pẹ̀lú ìmúṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀. A lè sọ pé immediate fulfilment, ìmúṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀ nípa nǹkan tó sọ. Nítorí náà, a rí irú oríṣiríṣi àwọn ẹsẹ̀ Bíbélì bẹ́ẹ̀ nínú májẹ̀mú láéláé tó jẹ́ wípé nǹkan tí wọ́n ń sọ, ó lè jẹ́ àkọsílẹ̀ àwọn wòlíì, ó lè jẹ́ ìwé àwọn ọba àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ pé nǹkan tí wọ́n ń sọ ó ní í ṣe pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ńgbà yẹn, tó sì jẹ́ pé ìmúṣẹ rẹ̀ yóò ní í ṣe pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ náà nígbà yẹn. Ṣùgbọ́n Bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe rí òun ni pé ẹ já wò, ẹ jẹ́ kí n kọ́ fún wa lókè bí ọ̀rọ̀ Ọlọ́run bó ṣe rí òun lélẹ̀. Ẹ má gbàgbé ibi tá a kà tán ní ìsìn o, ẹ jẹ́ á fi sọ́kàn ibi tá a kà tán ní ìsìn. Bọ́rọ̀ Ọlọ́run ṣe rí lélẹ̀. Ṣe rí, ká sọ pé ọ̀rọ̀ Ọlọ́run lélẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run rèé, yóò ní ìmúṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀, ìmúṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣe rí ìmúṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀? Mi ò sọ pé nǹkan tọ́lọ́run bá ti sọ lẹ́sẹ̀kẹsẹ̀ ló gbọ́dọ̀ ṣẹ, kì í ṣe nǹkan tí mò ń sọ nìyẹn. Ṣùgbọ́n ẹ já pè ní ìmúṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀ tàbí ìmúṣẹ nípa ti ara, ìmúṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣùgbọ́n jù báyìí lọ, yóò tún ní ìmúṣẹ nípa ti ẹ̀mí. Kí ni nǹkan tá à ń sọ? Ọ̀rọ̀ Ọlọ́run tá à ń sọ yìí, májẹ̀mú láíláí là ń tọ́ka sí o, májẹ̀mú láíláí tàbí ìwé mímọ́. Ẹ jẹ́ ń pè ní ìwé mímọ́ torí orúkọ tá a ti ń pè nìyẹn láti ìbẹ̀rẹ̀. Ìwé mímọ́, oríṣiríṣi orúkọ náà lè pè. Wọ́n lè pè ní ìwé òfin àti àwọn wòlíì, wọ́n lè pè ní ìwé mímọ́, wọ́n lè pè ní májẹ̀mú láíláí. Nítorí náà yóò ní àwọn abala tá a máa rí mẹ́, yóò ní nípa ìmúṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀, àbí? Ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ, ó tún ní àwọn nǹkan tí Ọlọ́run ń sọ nípa rẹ̀ tó jẹ́ pé ó lè má jẹ́ nǹkan tó farahàn sí wọn nígbà yẹn, ṣùgbọ́n tó jẹ́ pé ìmúṣẹ nípa ti ẹ̀mí ni. Sẹ́rí nínú ìmúṣẹ nípa ti ẹ̀mí yìí, ó ní nǹkan tá à ń sọ tá a bá sọ wípé ọ̀rọ̀ yẹn dá lórí Kristi, ó dá lórí Kristi. Ẹ jẹ́ wá padà sí ibi tá à ń wò, ìyẹn ní ìwé Genesis. Ìwé Genesis, ibi tá a kà tán ní ìsìn, ìwé Genesis orí 22 ẹsẹ̀ 7 yẹn, nígbà tí Ísáàkì tó béèrè lọ́wọ́ bàbá rẹ̀ Abrahamu wípé níbo ni ọ̀dọ́ àgùntàn yẹn ó ti wá, tí Abrahamu sọ wípé Ọlọ́run yóò pèsè ọ̀dọ́ àgùntàn yẹn. Ìgbà wo ni ìmúṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀ ṣẹlẹ̀? Ìgbà tí Ọlọ́run pèsè ọ̀dọ́ àgùntàn yẹn. Nítorí náà eléyìí ó ṣe kí ni o, ó ṣẹlẹ̀. Eléyìí ìgbà tó ṣẹlẹ̀, Abrahamu rí, Ísáàkì náà rí, ojú wọn ló ṣe kòró. Ṣùgbọ́n kì í ṣe gbogbo ẹ̀ nìyẹn. Ìmúṣẹ nípa ti ẹ̀mí náà wà tó jẹ́ wípé nǹkan tí Abrahamu ń sọ yẹn nígbà tó sọ wípé Ọlọ́run yóò pèsè ọ̀dọ́ àgùntàn, ó jẹ́ àsọtẹ́lẹ̀ nípa Kristi. Ó jẹ́ nǹkan tó yẹ pé Ọlọ́run sọ ṣáájú, tó yẹ kí Abrahamu ń sọ̀rọ̀ nípa ẹ̀mí àsọtẹ́lẹ̀ tó ní í ṣe pẹ̀lú bí Ọlọ́run ó ṣe pèsè ọmọ rẹ̀. Tá a rí nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16 yẹn pé Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún ni. Sẹ́ẹ̀rí, ó fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún ni yẹn, ó ní ìmúṣẹ nípa ti ẹ̀mí, torí nípa ti ẹ̀mí ni nǹkan yẹn ṣẹlẹ̀ sí nǹkan tí Abrahamu ń sọ. Nítorí náà nínú májẹ̀mú láéláé, a ó rí ìmúṣẹ nǹkan tó jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ tó ní í ṣe pẹ̀lú nǹkan tó ń lọ lọ́wọ́ nígbà yẹn tí ó ṣẹlẹ̀ nígbà yẹn. A ó tún rí èyí tó ní í ṣe pẹ̀lú ti ẹ̀mí. Fún àpẹẹrẹ, nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì, nígbà tí wọ́n lọ, tí wọ́n pò ní Íjíbítì, tí wọ́n ń lọ sílẹ̀ ìlérí, tí wọ́n wà ní aginjù, ebi ń pa wọ́n, Ọlọ́run rọ̀jò mánà fún wọn, ó rọ̀jò láti ọ̀run, oúnjẹ láti ọ̀run, ó rọ̀jò mánà fún wọn. Nígbà tí Ọlọ́run pèsè mánà fún wọn yẹn, ǹjẹ́ ó ní í ṣe pẹ̀lú nǹkan tí wọ́n ń dojúkọ, ìpèníjà tí wọ́n ní? Bẹ́ẹ̀ ni, wọ́n ní ìpèníjà, ebi ń pa wọ́n, Ọlọ́run sì pèsè mánà fún wọn. Ìyẹn ní ìmúṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀ tàbí ìtumọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ já pè ní ìtumọ̀. Ìtumọ̀ gan-an ló ṣe pàtàkì jù. Ìtumọ̀, torí ìtumọ̀ Bíbélì là ń ṣe. Ìtumọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ tí nǹkan yẹn ní òun ni wípé Ọlọ́run pèsè mánà fún wọn. Ṣùgbọ́n tá a bá wá ka iná àwọn ìhìnrere, pàápàá jùlọ ìhìnrere Jòhánù, kí ni Jésù sọ ńbẹ̀? Jésù ní pé òun ni mánà tó ti ọ̀run wá. Ìyẹn ní ìtumọ̀ nípa ti ẹ̀mí, eléyìí tó ní í ṣe pẹ̀lú Kristi. Nítorí náà tá a bá sọ wípé Ìwé mímọ́ dá lórí Kristi. Kí ni nǹkan tá à ń sọ? À ń sọ wípé ìtumọ̀ kan wà tó jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú ìwé mímọ́, ṣùgbọ́n tó jẹ́ wípé yóò farasin nítorí pé kì í ṣe nǹkan tí àwọn èèyàn ó lè rí, kì í ṣe nǹkan tí ó lè yí àwọn ènìyàn, ṣùgbọ́n ìtumọ̀ yẹn ó ní í ṣe pẹ̀lú Kristi, ó ní í ṣe pẹ̀lú Kristi. A sọ wípé tá a bá ti rí ẹsẹ̀ Bíbélì kan, ká wá wò pé a kì í ṣe nǹkan tó wà bẹ́ẹ̀ ni wọ́n kọ síbẹ̀ o, ọ̀tọ̀ ní nǹkan tí Ọlọ́run ní lọ́kàn. Ẹ ní sùúrù. Nǹkan tá à ń sọ ni wípé ìtumọ̀ yẹn tó tá à ń sọ pé ìtumọ̀ nípa ti ẹ̀mí yẹn kì í ṣe nǹkan tí a ó rò jáde, kì í ṣe nǹkan tá a sọ pé ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé, kì í ṣe nǹkan tá à ń sọ nìyẹn. Ìtumọ̀ yẹn wọ́n ti ṣàlàyé ẹ̀ náà, àwọn àpòsólì ti ṣàlàyé ẹ̀, ṣùgbọ́n ta ni wọ́n fi ṣàlàyé ẹ̀? Wọ́n fi Kristi ṣàlàyé rẹ̀. Ìyẹn ni pé wọ́n lo àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí Kristi, ìgbésí ayé rẹ̀, ikú rẹ̀, ìjìyà rẹ̀, àjíǹde rẹ̀, ìṣelógo rẹ̀, wọ́n fi ṣàlàyé àwọn nǹkan tá a rí nínú májẹ̀mú láéláé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé tá a bá wá ń sọ nípa ìtumọ̀ yìí, ṣe rí ìtumọ̀ tá à ń sọ yìí, ìtumọ̀ nípa ti ẹ̀mí tàbí ìtumọ̀ tó dá lórí Kristi, ìtumọ̀ tó dá lórí Kristi yìí, ìtumọ̀ tó dá lórí Kristi yẹn ní ìtumọ̀ nípa ti ẹ̀mí. Mo sọ fún wa pé kì í ṣe nǹkan tá a kàn rò jáde tàbí tá a kàn forí rò pé ah, báyìí ló ṣe rí, nǹkan báyìí ó ń sọ nípa Kristi yẹn ò sọ nípa Kristi rárá. Àwọn nǹkan tó jẹ́ pé wọ́n ti sọ sílẹ̀ náà ni, tó wá jẹ́ pé a rí nínú májẹ̀mú titun, ìtumọ̀ tí wọ́n ti fún un nínú májẹ̀mú titun la gbọ́dọ̀ fún un. Kí ni nǹkan tí mò ń sọ ò ní pé sẹ́yìn nínú ṣíṣe ìtumọ̀ Bíbélì, àwọn kan wà tí wọ́n ní àṣẹ tí àwa ò ní, tí ẹnikẹ́ni tó wà láyé òde òní iná ò ní. Àwọn yẹn ni àwọn àpọ́stélì Kristi. Àwọn ni wọ́n ní ẹ̀tọ́ láti lè sọ wípé ṣé ẹ rí ẹsẹ̀ Bíbélì yìí tàbí abala Bíbélì yìí, nǹkan tí a ó fi kọ́ leléyìí,